Hello everyone, welcome to Toyeen Talks. Good morning, good afternoon, good evening, wherever you are watching me from. Thank you for tuning in. We appreciate you. Thank you for your comments. Thank you for your like. And if you're a new subscriber here, please don't forget to hit the subscribe button so that you don't miss out on our videos. Yes, let's dive into this. Today's video is good. Watch it right now. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Wọ́n máa maintain ibẹ̀ yẹn díẹ̀ díẹ̀ díẹ̀. Owó tó máa maintain ibẹ̀ yẹn ò easy náà, ṣùgbọ́n wọ́n máa ṣe. Mo nígbàgbọ́ tẹ́yìn náà dẹ̀ nígbàgbọ́ pọ́n máa ṣe lágbọ̀rọ̀ Ọlọ́run. So torí ẹ̀ ló dífá fún ẹ̀yin èèyàn tẹ́ bá ti ń bára yín jà, ẹ jẹ́ ká máa mọ limit ìtọ́jà máa dé. Ẹ má jẹ́ ká jà ká fi gbogbo ẹnu ba ayé èèyàn kan jẹ́. Ẹni tó fi ẹnu ba ayé ẹ̀jẹ̀, o ò lè rò pé bóyá kó wá gbàgbé àbí kó fi ẹ́ sílẹ̀. Níwọ̀n ìgbà tí fídíò yẹn ṣì wà lórí ayélujára, ẹni yẹn ò ní gbàgbé o. Kò sí nǹkan tẹ́ ẹ bá jọ máa ṣe, á máa rán sílẹ̀ kọ̀ọ̀kan. Ṣé ẹni tí ẹ bá tiẹ̀ jẹ́ ń sìn tẹ́ wá sọ pé ẹ ìgbà ìmọ̀ ni irọ́ o. Ìgbà míì, ìgbà ìmọ̀ wa náà, ẹ jẹ́ ká máa ṣọ́ra. Torí ẹ̀ mo máa sọ fún yín pé ìyá ọmọ oníyàá mẹ́jọ ni mí, tó bá ṣe ń gbẹ́rẹ́ pàkọ́ òun là mọ̀ rí. So ikọ́ náà, ìyá mi méjèèjọ, ìkan máa ṣẹ́ mi ní gbẹ́rẹ́ pàkọ́ ń bẹ̀. Àmọ̀rí dùgbà ẹ pé lẹ́ẹ̀kan tí mò ń sọ̀rọ̀ káṣí máa rọ̀ tẹ́gà, wọ́n sáré sọ fún mi pé àmọ̀rí comedy là ń ṣe. Ṣe ti bẹ́ẹ̀ yẹn, ọmọ oníyàá mẹ́jọ ní bàbá mẹ́sàn-án ni mí. Bẹ́ẹ̀ ṣe ń wò mí, wọ́n máa ń sìn mí ní pẹ́rẹ́ pàkọ́ ni. Àmọ̀rí, let's do our comedy and live here. Ṣó ti yé yín? So comedy là ń ṣe bọ̀. Nínú comedy wa, mo máa ń dá ìka mú òótọ́ ọ̀rọ̀ jáde. Ká má kọ̀ wá bí ká má kọ̀ lọ bẹ́ẹ̀. Òótọ́ ọ̀rọ̀ ni mo sọ fún ọmọ yẹn sìn. Mo mọ̀ pé o máa ní kí àwọn ní kí speaker mi jáde, tó bá lè jáde, wọ́n ní láti ṣe ọ̀rọ̀ yẹn bẹ̀ yẹn. Ọ̀rọ̀ yẹn ò kàn ẹ́. Wàláì, kí ló kàn ẹ́? Ìwọ tó ń fi ẹ̀sùn kàn, ó dàbí pé wọ́n pèèyàn lólè wá ń gbẹ̀rùn ọmọjó. Ṣó mọ́ mí ni èmi ó máa máa wò wọ́n lókèrè báyìí ni. Tán bá ti ṣe tán, nǹkan tí wọ́n fẹ́ gbọ́ lẹ́nu wọn ni pé kí ló sọ pé ó pa ṣán ni mo lọ́wọ́ ń bẹ̀. Ṣùgbọ́n tó bá wá lọ sanwó, ó wẹ́ kọ̀ọ̀kan ò mọ̀ náà. Ta ló, kí ló ń ṣe? Owó wo ló wà lọ́wọ́ àwọn wo ló sponsor pé kẹ́ ẹ lọ sanwó? Tó bó jẹ́ tètè jáde pé òun ṣeré ni, ò sanwó o. Nítorí tó bá sanwó, there's something hidden then. Ah, nǹkan tó wọn family yẹn sọ, ó dàbí kó ti ń dò tán gbà yẹn. Tó bá lọ sanwó, àwọn family fi nǹkan kọ̀ ẹ́, wọ́n náà fẹ́ lọ ṣe, ìwọ wá sáré lọ sanwó. Kí náà rán ẹṣẹ́? Wọ́n ti rówó, owó sí pé náà. Ah ah, ó tọ́ koro, ó ti tọ́ koro, ó ti tọ́ kó tọ́ ni. Ah ah, ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, jọ lọ gbowó ẹ, kò sí kan tó kún ẹ. Àti pé báwo lẹ ṣe l'access wọbẹ̀ yẹn? Ah ah, irọ́ o. Ṣọmọ ọmọ yìí ni ẹ ní wọ́n gbìyàn lólè, ó wá ń gbẹ̀ràn ọmọ ẹjọ́, ó lè ní ẹnìyẹn náà. Stop ẹ̀ náà. Báwo ló ṣe máa sọ pé ó lọ sanwó? Àwọn family yẹn sọ pé wọ́n fi ẹ̀sùn kọwọ́ wípé ànáwó ò mọ̀ ń bẹ̀ sẹ́. Ah ah, ó sọ ààrẹ o, ó di Sanwó-Olú of favour. Ah, ó tó ní ó ní láti jáde kó wá. Irọ́ o, ó ṣe máa lọ san owó? Kí ló kọ́ ẹ pẹ̀lú owó sísan? Yọ owó kó ń bẹ, lọ gbowó ẹ padà. Gbogbo ẹ̀yin tẹ́ bá jọ ṣe committee owó, ẹ lọ gbowó yín. Wàhálà bí ṣe ń sọ̀rọ̀ yìí, mo ti ń láyìn lọ́yẹ̀. Wọ́n fi ẹ̀sùn kàn ẹ́, ó gẹ̀tẹ̀, wọ́n fi ẹ̀sùn kàn ẹ́. Family yẹn wá sọ pé ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ jẹ́ kí àwa lọ ṣe, torí tẹ̀yin bá lọ ṣe, a nígbàgbọ́ nínú yín. Ṣògbọ́ ni àwọn èèyàn ti wá dáwó, wọ́n ti wá fún wọn ní pé nínú ọ̀sẹ̀ yìí kan wá ṣe. Ẹ̀yin wá lẹ́yìn lọ sanwó. Owó kílẹ̀ lọ san? Wípé ẹ̀yin lẹ́yìn sanwó, ẹ̀yin ṣe máa sanwó? Owó kílẹ̀ yín lọ san? Wọ́n fi ẹ̀sùn kàn ìwọ, ìwọ tó fi ẹ̀sùn kàn sọ pé o lọ sanwó. Àfi bí pé mi ò gbọ́ rí, àfi bí pé mi ò get ẹ̀ dáadáa. Wọ́n fi ẹ̀sùn kàn ẹ́, ó lọ sanwó. Bẹ́ẹ̀ bọ́lẹ̀ ń bẹ̀, lọ gbowó yín padà. Ó dá ká ló nímọ̀ràn, ó lọ san owó ẹ̀bà tútù àti ilá tó jẹ ní búkà ní agbèrè. Ó tó lọ san, ẹ lọ gbowó yín padà, ẹ fi family yẹn sílẹ̀. Tó bá ti ṣe tán, ìwọ, ó dàbí pé ọmọ yóò get ẹ. Ó yẹ kán ṣe tán, kó fọwọ́ lẹ́rán báyìí, kán wá sọ result fún wọ, kó wọ́n wá rí i pé ṣùgbọ́n rí i pé kò sanwó ẹ̀ ń bẹ̀, ṣùgbọ́n sanwó ẹ̀ ti wà ń bẹ̀, ọwọ́ ẹ̀ ń wà bẹ́ẹ̀ ní pé ó lọ sanwó. Àgbàgbé ẹ̀ náà bọ́lẹ̀ nínú kó o nídìí ìdò ìdò ga jù.
Ẹ bó ṣe lọ, ta ló máa fi lọ? Ó ṣe máa sanwó? Kí ló lọ fi lọ sanwó? Wọ́n fi ẹ̀sùn kan ìwọ tó fẹ́ sùn wá sọpọ̀ lọ sanwó. Ó ṣe máa sanwó? Kò sí owó tó lè máa yún ẹ lọ́wọ́ tó owó kí ló fẹ́ yún ẹ? Owó yún mi lọ́wọ́ dé gbogbo bẹ̀ yẹn. Ó ní ìdájọ́ òdodo, owó yún mi lọ́wọ́ débẹ̀. Máa ń dúró dé kó yá, ẹ jẹ́ lọ san, ẹ jẹ́ kán lọ san. Kí family yẹn bá lọ san nísìnyí, ò lè wẹ̀ kó wẹ́ kọ̀ọ̀kan mọ́, torí owó tẹ lọ san yẹn sìn àti gbogbo àtúrò pé ṣé result tuntun ni máa gbé jáde? Ṣó possible ni? Tẹ́yìn bá gbé tọ́ bá lọ, tí wọ́n bá san tán, gbé result jáde, àgbà wo ó ṣe máa san owó. Ṣó ń ṣe eré ni? Ó pull leg mi ni. Gbogbo àwọn ó pull, ó ló pull leg wa ni. Ó pull, tó bá pull leg wa, ò ní sanwó. Ó ṣe máa sanwó? Iléeṣẹ́ ọ̀rọ̀ ọjà o, mo lẹ létí ni, mo ṣe ẹ níyè pé o lè sanwó yẹn. Ẹ̀yin kọ́, ẹ̀yin kọ́ ló tọ́ sí, ẹ̀yin kọ́ ń bẹ̀. Kò tí kàn yín. Tó bá kàn yín, Àbújá ló kàn yín sí. Kò tí kàn yín níbi òkú yẹn. Àwọn family ilé ẹ̀fìn ó máa nǹkan tó fi kàn ẹ́ ni. Wọ́n ní bóyá ńgbà tẹ́ ti yọ nǹkan lára ẹ̀ tán lẹ́gbẹ́ padà wá, bóyá ńgbà tẹ́ ti fi nǹkan gbá, bí ẹ ti yọ nǹkan lára ó gbọ́ gbogbo nǹkan tó fi kàn ẹ́ ni. Àwọn èèyàn á fi nǹkan yẹn kàn yẹn. Ṣe bẹ́ẹ̀ náà la ṣé nǹkan tó fi kàn yẹn ó ń dànù ni kan tí ò lè kó lórí ayélujára mọ́. Ìwọ tó yẹ kó fọwọ́ lẹ́rán, kó wá jẹ́ kọ́wọn yẹn lọ sanwó. Wà ní ẹ lọ́wọ́ síbí receipt dà lójú òwe fi kaskọ́ọ̀sì ni o. Ilé ìṣòro skọ́ọ̀sì ọlọ́wọ́ síbí kọ́ ló gbowó, Ṣẹ́gun ló gbowó. Account Ṣẹ́gun lọ sanwó sí, which is family ìyá àbèjì. Ìwọ ò dẹ̀ lẹ́tọ̀ọ́ láti lọ sanwó yẹn. Lọ gbowó ẹ̀ padà, torí tẹ bá lọ sanwó, fake result lè máa mú jáde. Ìgbà tó ṣe ẹ fẹ́ wá ṣe lójú àgbáyé ni. Wọn kàn sọ pé wọn náà ń gbé lọ sí UK, wọ́n fẹ́ lọ yẹ̀wò UK. Fílẹ̀ wọn yẹ̀wò UK, jẹ́ wọn yẹ̀wò bí tó ti fẹ́ ṣe. Ìjọba tó fún wọn ní date, tó fún wọn níjọ́ tó máa sanwó, tó fún wọn necessary thing, kí ló kàn yín? Kí lẹ lọ ṣe? Kí lẹ sáré lọ ṣe àbẹ̀tẹ́yìn fún? Kí lẹ sáré lọ ṣe ẹ̀yìn ẹ̀yìn fún? Ẹ jẹ́ kọ́wọ́ yín mọ́ nídìí ẹ̀ náà. Kò sówó owó wo lẹ́tì ẹ̀ ní gan ṣólówó iganjọ́ lọ́rùn ni tẹ́lẹ̀ yẹn lè sáré lówó tán. Wọn bá fẹ́ 20 ọdún gbowó yẹn lórí ayélujára, fi wọ́n lẹ̀. Wọn bá fẹ́ 20 ọdún gbà, níwọ̀n ìgbà táwọn family ò sọ pé ó sú ẹ, àwọn tó dẹ̀ fẹ́ fún wọn, wọ́n ti ready. Báwo ni wọ́n ṣe máa sọ pé àwọn team tí wọ́n tẹ̀yìn fún wa receipt wọ́n ti gbá wọn gbá anybody? Ṣẹ́gun ló gbowó. Wọn dẹ̀ ṣì wà lábújá. Wọ́n ní kó wọn àbọ̀ kó wọn fojú rinjú. Ó sá olóòlò lábújá pẹ̀lú ẹ̀gbọ́n bàbá àbèjì. Family yẹn ń kọ́, kí ló tó fi lọ rí family yẹn? Tó bá jẹ́ pé o ní, tó bá jẹ́ pé lóòótọ́ ló love family yẹn, ó yẹ kó lọ yọjú sí wọn. Tẹ́ bá wá jọ sọ̀rọ̀ tán, wàá wá sanwó. Bó ṣe ń ṣe nìyẹn. Wàá yọjú sí wọn, ó rí wọn rí, ó sọ pé ó rí wọn rí. Ọlọ́run, wàá yọjú sí family yẹn báyìí: "Màmá, ẹ ká sàn, ẹ kú ọ̀rọ̀ ọmọ, ẹ kú ọ̀rọ̀ èèyàn, ànírúurú ẹ̀ mọ́ wa ní fojú sunkún ọmọ lágbọ́wọ́ Ọlọ́run. Màmá, oore ni mo ṣe fọ́mọ yín." Ó wọn lè sọ pé èmi ni mo pa, mi ò tó pa. Sórí respond tó bá fún ẹ ló máa mọ̀ pọ́n yọ́nú sí ẹ láti lè tọwọ́ bọnú purse lọ sanwó. Wọn ti fẹ́ response o, ò tí fojú rinjú pẹ̀lú family ọmọ tó kú. Ṣé bàbá àbèjì ló lọ́mọ ni? Ṣẹ́fẹ́ ni? Ah ah, wake up Sunday shirt ni, wake up Sunday shirt ni. Ṣé bàbá àbèjì ló lọ́mọ ni? Oko eku lórí èkó, bàbá ọmọ ló lọ́mọ. Ṣó gbó ògbó òtí gbó òwe yẹn rí ni? Ọkọ ẹni tó sọ pé ó pa yín ẹ̀ yìí, ó sì wà látìmọ́lé, ó wà láhàámọ́. Ta ló ń communicate pẹ̀lú tó fi lọ sanwó fún owó àyẹ̀wò kù? Ta lẹ́ni tọ̀hún? Ṣé ẹ̀gbọ́n bàbá àbèjì tó sọ pé ẹjọ́ lọ, ṣóun ló ń fẹ́ ni? Ìyá ọmọ, ṣó communicate pẹ̀lú ẹ̀? Bàbá ọmọ, ṣó communicate ẹ̀? O ní láti wo nǹkan tó yẹ kó ṣe náà. Ah, má jẹ́ kán sọ lẹ́nu tó ṣe ń gbà yẹn gan. Ṣó o like ẹ̀ ni? O like bó ṣe ń gbà sọ lẹ́nu káàkiri ayé yẹn ni? Kò dáa, kò dáa. Wọ́n screenshot mi, wá send ẹ̀ sí mi. Kò dáa, kò dáa, ìkàlẹ̀ ṣe yẹ o. Wọ́n wá screenshot mi bá dé, wọ́n wá send ẹ̀ sí mi.
Náà dáa ẹ. So lọ gbowó ẹ̀ padà o. Tó bá yẹ pé òde ń pull leg wa ni, èmi ò fọ́ o. Bí wọ́n ṣe máa ń sọ. Kódà, what do you expect from someone named Eshualai? Ah ah, mi ò rò pé ó sún ọlọ́wà mọ̀ rí kí rèé. Ah, makeup ni, makeup Sunday shirt ni, makeup Sunday shirt ni. There is something behind. There is something you don't go out with. No, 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 no. Sórí ọmọ Yorùbá lèmi tí mo gbọ́ Yorùbá ní nǹkan lè sọ dáadáa ni. Francis ti bà gbogbo ẹ̀jẹ̀ lọ́wọ́ mi. Àwọn ẹbí ọmọ yìí ni wọ́n fi nǹkan kàn ẹ́ ò gẹ̀tẹ̀. Bàbá ọkọ ẹni tó fẹ́, baby father ni, kò ń ṣe marriage, baby father ẹ̀ la máa pè, bàbá ọmọ ẹ̀ ò gẹ̀tẹ̀. Ọ̀rẹ́ mi máa wá wò, èmi fẹ́ yànnàná ẹ̀ lé bí ó lè má yẹ débẹ̀ bọ́ bí ṣe sọ yìí, ó máa hope, máa mo sáré hope náà wọn kankan ni. Bàbá ẹ wá mú ẹ̀gbọ́n olóògbé, ṣó ti yé yín? Ẹ̀gbọ́n olóògbé ó wá ó má gbọ́ o. Mọ̀hìn dey do confusion with ẹ̀gbọ́n olóògbé. Inú bí pé kí lẹ fi ṣàbúrò mi? Kí ló ṣàbúrò mi? Ṣé ẹ yọ nǹkan kan lára ẹ̀? Àbẹ́ ti yọ nǹkan kan lára ẹ̀, ẹ wá sọ pé ó kú. Sórí pé ó fi alẹ́, ó fi ẹ̀sùn kan ẹ́, ó fi ẹ̀sùn kan ẹ́ bẹ̀ yẹn. Ó wá gbé ẹ, ó gbé lọ sí, ó gbé ọkọ ẹ̀, má gbọ́ o, ó lọ gbé sátìmọ́lé pé ọlọ́pàá, ẹ bá ń béèrè ikú tó pa, mi ò fọ́ lọ́lágbẹ́, ẹ bá ń béèrè ikú tó pa ọkọ àbúrò mi yìí. Kò ń ṣe ọkọ ẹ̀ náà ń pè o, àmì tó bímọ fún tẹ́yìn pè ní single baby father, baby mama. Kò ṣe pé wọ́n ṣe wedding o. Now, àwọn olóògbé yẹn wá ní àwọn tó wá fẹ́ rí ìwọ tí àwọn mọ̀ ṣé ti gẹ̀tẹ̀, àwọn fẹ́ rí ìwọ tí ìwọ mọ̀. Má gbọ́ bóyá o kò get, o get àárín yẹn. Ṣé o mọ̀ pé olóògbé, ẹ̀gbọ́n olóògbé ti fẹ̀sùn kàn ẹ́? Àwọn ọlọ́pàá wá gbé e sí à ń wẹ́ tó wá bá wa rí ẹ wípé wọ́n fi ẹ̀sùn kàn ẹ́ lórí ọ̀rọ̀ olóògbé yìí. Ṣó bá mi di mú? Now, ẹ̀gbọ́n olóògbé òun jáde, ó ń sọ̀rọ̀, kò ọ̀hún ní fi ọ̀rọ̀ ẹ̀ múlẹ̀ nítorí pé ẹ̀gbọ́n olóògbé ni, ọkọ olóògbé àti ìyá olóògbé sì wà ní ìyá àti bàbá. Ṣó wọ́n sí? Now, àwọn fámílì olóògbé yẹn wá ní àwọn náà fi ẹ̀sùn yẹn kàn ẹ́ tí àwọn ọlọ́pàá fi lè sọ pé kò jáde. Má gbàgbé, ṣóun dì mú. Àwọn olóògbé wa ní òkè, àwọn fẹ́ lọ ṣe àyẹ̀wò, àwọn fẹ́ mọ ikú tó pa. Wọ́n wá wá sórí ayélujára, wọ́n bẹ gbogbo abiyamọ, àwọn èèyàn dìde, wọ́n ràn wọ́n lọ́wọ́ díẹ̀ tó yẹ kán lọ. Àwọn ọlọ́pàá wá pe àwọn ẹbí olóògbé yẹn pé àwọn fẹ́ rí wọn ní Àbújá. Wọ́n pe ìwọ náà pé wọ́n kú ọ náà wá. Ìwọ ò lọ, ó ní ò lówó mọ́tò. Àwọn ẹbí olóògbé lọ. Àwọn ẹbí olóògbé wa ń dúró díẹ̀ fún ọjọ́ 8, wọn ò rí ẹ. Ṣó ó ń dì mú? Nígbà tó wá dọjọ́ kẹjọ lénìí, ìwọ wá jáde, ó lé ti lọ sanwó àyẹ̀wò òkú. Ó ṣe máa jẹ́wọ́ ìwọ tí wọ́n fi ọ̀rọ̀ kàn, ìwọ kọ́ ló máa san. Ìwọ yẹ kó fọwọ́ lẹ́rán báyìí, kó jẹ́ kí wọ́n lọ san, kí wọ́n wá fún ìwọ ní àbọ̀ ìkọ́sọ̀wọ̀n sórí. Ó jọ gàtí, kò jọ gàtí, ó fẹ́ sí ó understand. Eegun àti èèyàn àti rí wọlé, eegun àti ro jáde. Ta ni ò ṣàìmọ̀ pé èèyàn àti ro tó wọlé ló gbégun àti ro jáde? Ìwọ ó yẹ kó fi ọwọ́ lẹ́rán, kó o má dá sí i tí ẹni pé kò lọ yọ sí sọ̀wọ́n ọlọ́pàá. Mi ò mọ nǹkan kan. Tó bá fẹ́ justify ara ẹ̀, kò ń ṣe ọ̀nà yẹn. Ọ̀nà ọ̀tọ̀ ló máa gbà wé ara ẹ̀ mọ́, ọ̀nà ọ̀tọ̀ wọ́n fi ń wé ara ẹ̀ mọ́. Kò ń ṣe ìgbà tí àwọn olóògbé fúnra ara wọn, àwọn ẹbí olóògbé ti jáde pé àwọn ní àwọn ó ti yẹ ẹni tó lè sọ pé ó gbé òkú lọ, ó wà látìmọ́lé. Nígbà tí ọdẹ tọlọ́pàá, wọ́n mú ẹ̀gbọ́n olóògbé, wọ́n mú lọ wo àbúrò ẹ̀ níbi tó wà.
Ṣó mọ̀ pé lẹ́yìn ọkọ olóògbé tó wà nínú ilé àti àbúrò ẹ̀gbọ́n olóògbé, àwọn ló ní ẹ̀tọ́ láti máa lọ wo ẹni yẹn? Báwo lẹ́yìn ṣe wá mọ ibi tó wà? Tó wọ́n ṣe sọ pé báwo ló ṣe mọye tí wọ́n bill family olóògbé yẹn? Torí wọ́n ti sọ pé iye báyìí báyìí, wọ́n máa ṣe post kínní kan, wọ́n máa ṣe àyẹ̀wò méjì náà, sọ pé kán wá ṣe, wọ́n dẹ̀ sọ iye tó ń fẹ́ dá náà máa gbà fún wọn. Báwo ni wọ́n ṣe mọ exactly owó yẹn gọ́gọ́gọ́gọ́ tó fi lọ san? Àyẹ̀wò méjì ni ìkún àyẹ̀wò, kí ló ṣe gbogbo skin ẹ̀, ta ni kí ló fi sínú skin ẹ̀? Ẹlẹ́ẹ̀kejì, ìfun ẹ̀, kí ló jẹ last, kí ló ti ń fún jẹ? Báwo ni wọ́n ṣe mọ̀? Kí ló kàn wọ́n pẹ̀lú ẹ̀? Ìwọ tó yẹ kó fọwọ́ lẹ́rán owó kọ́, kò sí owó tó lè nù tọ́wọ́n yẹn bá advice fún nǹkan bẹ́ẹ̀ yẹn. Wàá sọ fún wọn ni pé ṣùgbọ́n fẹ́ ṣe láti lè jẹ́ kọ́wọ́ mi mọ́ irú owó bẹ́ẹ̀ yẹn, o lè ná, o lè rán anonymous, ṣọmọ anonymous lọ sanwó, lọ san sínú account ọmọ yẹn. Ṣùgbọ́n àwọn bó ṣe bẹ́ẹ̀ ṣe ń rò lórí bíbá ẹlòmíì, fake account everywhere. O lè lo láti san sínú account ẹ̀ kó lè yá. Tó bá fẹ́ jẹ́ kó yá, bó yẹ kó ṣe ṣe nìyẹn. Kò yẹ kó lọ sanwó. Ọ̀rẹ́ mi lè ṣe mistake tó bá yẹ kó sanwó lóòótọ́. Mi níbẹ̀ já mi sọ̀rọ̀ fún ẹ, bá parọ́ fún ẹ bíbá ẹ̀mí kan parọ́ ni. Irú owó tẹ́ lọ san yẹn, o ò ní san direct síbẹ̀ yẹn, wàá san sínú account ọmọ tó ń gbé jáde. Owó yẹn máa wá pé wọ́n máa wá lọ ṣe. Ṣó mọ̀ pé àwọn oore kan gan wà tá a máa ń ṣe? Ọlọ́run lè fi ọlá pé ó ṣe oore yẹn kọ̀kọ̀, ó lè fi yú ẹ́ tó bá mọ̀ kankan bẹ̀. Ṣùgbọ́n nínú ilé yìí sìn, a ti ń gbóòórùn. Ẹ gbọ́, kí ló ń rùn? A ti ń gbóòórùn. Ṣó mọ̀ ni? Kí lẹ lọ sanwó fún? Fún kí ni? Wọ́n fẹ̀sùn kàn ẹ́, ló lọ sanwó. Ṣebí family yìí ò sọ pé òun sanwó. Irú owó yẹn yẹ kó send sínú account wọn ní ọ̀nà. Kó ṣe gbogbo eré náà la máa ṣe tá a máa fẹ́ gẹ̀gẹ̀gẹ̀ sórí social media. Àìmọye oore tí mo ti ṣe lénìí tí mi ò dẹ̀ wá pariwo lórí ayélujára. Àìmọye tí mo ṣe láàárín ọ̀sẹ̀ tó kọjá tí mo dẹ̀ wá pariwo. Èmi náà máa ń sanwó sínú account èèyàn ní láì máa ń send owó sí Nàìjà. Máa ní kéèyàn send orúkọ, kó send ẹ̀ sẹ́lẹ̀ mi bá ní ìdòwò tí mo dẹ̀ mọ̀ pé mi fẹ́ jẹ́ kó mọ̀ pé mi mo fẹ́ sanwó yẹn, tí mi ò dẹ̀ fẹ́ fún wọn lára, mi máa ń send ẹ̀. Even application mi wà nígbà tó yẹ pé o lè lò tó máa pa orúkọ ẹrẹ tó bá ti send owó yẹn. Ó ní bó ṣe máa ṣe. Tó bá wá ṣe bẹ́ẹ̀, send ẹ̀ séyàn, ní kíyàn bẹ́ẹ̀ send ẹ̀. Àmọ́ ní wọ́n sì ló máa kọ sí, àmọ́ ní tó lórúkọ owó tí wọ́n lọ san yẹn, wàá san sínú account yẹn. Ṣé wọn pé o fẹ́ kán tètè ṣe ohun ẹ̀ kó yá, kó yá, kó yá, kó yá? Kò kí ń ṣèwọ ló máa lọ ṣe, àwọn ni. Nítorí tẹ bá lọ ṣe, kò sẹ́ni tó máa believe pé ẹ parọ́. Èmi jẹ́jẹ́ bí èèyàn kan tán ní ẹ̀yìn lè ṣe. Wọn ní ta lè fọwọ́ bò lójú, ta ni ẹ kó ń bẹ bọ́lẹ̀ ń dìdò gbíjẹ́ mi lọ́wọ́ ní ìwọ ló lọ ṣàyẹ̀wò, ìwọ tán fẹ̀sùn kàn ló lọ ṣàyẹ̀wò. Ṣó possible ṣá? Ṣé ń ṣeré ni? Ṣé ń whine mi ni? Ṣó whine wa ni? Wọ́n whine wa nà bọ́lẹ̀ kó nu whine. Ìwọ tán fẹ̀sùn kàn ló lọ sanwó. Ọ̀gbẹ́ni, lọ gbowó ẹ̀, kó lu send owó síbi tó yẹ kó send sí. Dandan ni kò ṣe àṣewọ̀n ni. Ohun ẹ̀wọ́ yẹn pọ̀ lára àwọn tó fẹ́ fún ẹ. Ó dẹ̀ wùn ẹ̀ kán ṣe, ó mú ẹ lára kán ṣe, kán ṣe, kán ṣe, kán ṣe. Wá sanwó síbi tó yẹ kó sanwó sí. Kò ń ṣe ẹ̀yin lẹ máa lọ san. Àwọn yẹn náà, àwọn náà gbé jáde, kò ń ṣe ẹ̀yin. Ìgbà tó gbé jáde ní àwọn lòṣì wọn náà máa ṣe yẹ̀wò kó lórí ẹ̀yin lẹ ó ti yẹ. Àwọn náà gbé jáde, kò ń ṣe ẹ̀yin lẹ má bá yẹn wá. Àwọn family ìyàwó ló mú àbá wá, kò ń ṣe ẹ̀yin lẹ má bá wá. Ó ṣe máa jẹ́ ẹ̀yin lẹ máa lọ sanwó. Wo lọ́gbówó ẹ̀ o. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ tẹ́ bá lọ fọwọ́ bò mọ́lẹ̀, ẹ dáràn. Wo ọmọ yẹn gan ò ní sùn. Àìmá sùn ẹ náà ló jẹ́ káṣírí ẹ tú pé wọ́n ló lọ sanwó. Ṣebí kò yẹ kó sọ síta, kó tẹ̀ jẹ́ wọ́n ló sanwó gan. Ṣé yẹ kí wọ́n fẹ́ sọ járe járe kiri abẹ́lẹ́lẹ́ tẹ́wọ́? Ìwà àìmá sùn ọmọ yẹn ni kò yẹ kó sanwó. Ọlọ́run mi níbẹ̀ já o. Ọlọ́run yeye Ọlọ́run ṣùgbọ́n pé lùmí ló ṣe lọ́jọ́ yìí. Mi dẹ́ mọ̀ pé àwọn ọmọ Àwórì yẹ kán sọ́n ṣá lọ́mọ Àwórì máa ń sọ. Wọn fọwọ́ bò nǹkan lójú, àbọ̀ bọ́ọ̀bù lójú la máa fọwọ́ pẹ́ lórí. Bó ṣe jọjọ lóye lọ́bẹ̀ lọ́wọ́ àwọn Àwórì sàn náà máa sọ. Àwórì máa sọ̀rọ̀ sàn ni, wọ́n sọ̀rọ̀ ṣàpà ṣàpà náà máa sọ̀rọ̀. Wọ́n gan wàá wò pé sọ́wọ́n lè mọ̀ Ọlọ́run yéyéyéyé. Wọ́n sọ̀rọ̀ ṣàpà ní o ní o lọ sán ẹbí ẹ bá lọ sán.
Ẹ wà wá lọ sàn, ẹ wá ní kí family má wọlé. Ẹ kọ́kọ́ ṣe tiyín tán. Wọ́n ti mọ ibi tán ń lọ. Ẹ wá da gbogbo ẹ wá yí korobá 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 lé wa lórí. Ẹ má san. Lọ sọ fáwọn tán gbowó lọ́wọ́ ẹ pé àmọ̀rí ti jáde o, ó látò bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ bá ṣe ànígbàgbọ́ lórí ẹ̀. Bó bá jẹ́ pé ẹ̀yin lẹ lọ ṣe, tẹ lọ sanwó yẹn, tí n bá padà gbọ́ pé ẹ̀yin lẹ sanwó yẹn, tó bá stade yẹn bá ṣí mọ́ yín lórí, nǹkan kan wà ń bẹ̀ o. Èmi ò tí ì ní gbàgbọ́ ṣá. Èmi ò ní gbàgbọ́ pé ẹ fẹ́ sanwó. Nǹkan kan wà ń bẹ̀ o, ọ̀rẹ́ mi. Ọ̀láì ọ̀láì, ọ̀rọ̀ tí mo sọ fún ẹ yìí, ó lè má jẹ́ kó gbòdì lára ẹ o. Ọlọ́run kò jókòó kó digest ẹ. Wọ́n fi ẹ̀sùn kàn ẹ́, ẹ̀yin lè wá lọ sanwó. Fi wọ́n sílẹ̀, jẹ́ kán san. Ó dẹ̀ ń gbómi kaná bí ẹni tó fẹ́ jẹ̀bà. Omi náà wá fi tẹ̀bà ni àbí minerals? Ṣé omi náà wá fi ń tẹ̀bà ni àbí mineral? Ọlúdé wà lọ́la, àjọ máa ṣe ọlúdé wà wá náà, alọ́lúdé lọ́la. Tó bá tí n bá ti rí ọmọ ẹ̀tọ́ náà wá dìbọn kìrọ, àjọ máa jáde, àjọ máa wà bí látàrọ̀ dàlẹ́ ni. Ọlúdé wà láàárọ̀ ọ̀la, so two àtọ̀là ọlúdé wà, so mi ò lọ bí iṣẹ́. So anything anything lórí bí láti máa wá sọ, máa lọ yẹ̀ wò dáadáa. Ṣó gbogbo yín máa lọ gbọ́ ọlá ibi láti máa fi ṣe comedy. Wọn kẹ ṣó ẹ̀ mo wà ń bẹ̀rẹ̀ ẹ̀kan, mo ní ọ̀rẹ́ mi yóò dẹ̀ gbádùn báyìí lè ṣe máa lọ sanwó. Ẹ fẹ́ ṣe ayé dàrú fún wa. Ẹ wá lọ sanwó, wọ́n wá sọ pé ikùn ẹ̀ fẹ́lẹ́ torí ìwọ ló sanwó. Ìwọ da ìwọ tí a fẹ́ tá a fẹ́ tá à ń wá ṣé ìwọ ló ṣe àbí ìwọ wá ní ìwọ ló lọ sanwó? Kí ló pọ̀ ẹ́ pẹ̀lú sanwó? Lọ gbowó ẹ o. Àbọ̀rọ̀ lè máa sọ fún ẹ bá dénú ẹjọ́ òdòdìdì. Lọ gbowó ẹ o. Ẹ̀yin tẹ́jọ́, ẹ̀yin màmí tẹ́ dáwó fún ẹ, lọ gbowó yín. Ẹ lè má reason ẹ bọ̀, ẹ reason ẹ bí ṣe sọ́ọ̀sì pé bó ṣe máa rí nìyẹn. Tẹ́ bá ṣe ẹnìkan tẹ́ ń cover ń bẹ̀ ni, ṣe ẹnìkan tẹ́ fẹ́ gbà ń bẹ̀ ni. Kọ́ máa tata AJ show ni, before AJ show ni, before show wọn ló ti jáde. Before show òun kọ́ ló jáde, ó pè sórí ọ̀rẹ́ mi speaker yẹn ni. Ó ní speaker kan, ọ̀rẹ́ mi ní speaker yìí ò búyàn. Mo láìkè kò ṣe pé ó wọn á ń sọ̀rọ̀ ni. Ìyẹn ò búyàn, ìyẹn ò ń búyàn. Ìyẹn yàtọ̀ sí gbogbo àwọn speaker ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Àwọn speaker oní speaker ẹ̀kan náà, ìyẹn máa dọ́gbọ́n búyàn, ìyẹn máa ń ta sáwọn èèyàn jákujàku, kò dé dá. Eléyìí kò, eléyìí ó fi maturity ń ṣe. Mo láìkẹ́ bóyá ń ṣe, kò ṣe show ní wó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  dó ó bè bú bẹ̀ náà, but ó kò ṣe bú bẹ̀ yẹn. Irú ọ̀rọ̀ normal ọ̀rọ̀ ló ṣe. Mo láìkẹ́ kò báwo mo fẹ́ sọ, ó try yìí, ó ké mo sọ pé ó try. Mi ń ṣọ̀rẹ́ o, má rò pé torí bó ṣe wà yẹn mi ń ṣọ̀rẹ́ o. Mo kàn sọ fún ẹ pé kí kó bá ti lè máa ṣe bẹ́ẹ̀, ó dáa. Má join àwọn tó máa ń wá sórí social media wá bèbú, wọ́n máa ṣépè. Ó ní ó sọ pé òun ò ní speaker. Kí ni ẹ ṣèbí speaker ẹ̀ ní ẹ gbogbo yín? Ó ní irọ́, olólùwò ní speaker. Ó wá ń gbé mo rí ọmọ àwáwù àti the other girl yẹn, ń gbé wọn mọ́ra. Ẹ bá ń kọ́ tiẹ̀, ìwọ tó dé lánàá, ìwọ wá ń gbé wọn mọ́ra. Àwọn yẹn ya kọ́ọ̀tì kankan fún àwọn ìyẹn dẹ́ pé ẹ mọ̀ pé èyí tó yẹ ọmọ àwáwù òun gangan gangan ló yẹ kó ṣe sóòtò ṣe lé nìyẹn, wàláì. Bọ́n ti máa di bóyá ọ̀rùn pọ̀, ọmọ yẹn kọlà sóhùn. Ọmọ yẹn gangan gangan òun ló yẹ kó jẹ igbákejì ìgbà tí Tóyìn gangan ọ̀rẹ́ mi sì lọ. Ọmọ yẹn ló yẹ kó jẹ igbákejì. Ìwọ sì náà wá gbé igbákejì lé e lórí. Wàláì, ọmọ àwáwù ó dẹ̀ ń try. Ọlá pé ìyẹn ó máa sòótọ́, ọmọ àwáwù máa sòótọ́, ó máa sòótọ́, ọmọ àwáwù máa sòótọ́. Wọn á gbé igbákejì léwọ̀ lórí. Ìwọ náà, ìwọ ń sìn, ìwọ ni ojú, ìwọ ni ẹ̀mí ọ̀gá. Wọ́n wá mọ́ ọmọ àwáwù, ọmọ àwáwù wá ń comment, ọmọ àwáwù speaker. Ọmọ àwáwù, wọ́n ní she said we don't have speaker again, but ìwọ ńkọ́? Ah, ọmọ àwáwù, wọ́n bójú ẹ̀ jẹ́ o. Má dá mi lóhùn o, má lọ ní ṣóyì, má jẹ́ kán gé ṣóyì lọ fún ẹ o. Kó wá máa bèèbù, má ṣe pé bó ṣe wá ń ṣe sórí wẹ́rẹ́wẹ́rẹ́ ní iṣẹ́ Olúwa tó ṣe yẹn. Mú láìkẹ́, má dá mi lóhùn o. Ṣùgbọ́n ọmọ yìí ti gba, ó ti gba ipò ẹ̀. Ọmọ yìí bẹ, ó fi òyìnbó, Ẹ mọ̀ pé wo ògbóyìnbó, ìwọ ọkọlà sóhun wọ́n máa ń ẹ̀yìn ẹ̀yìn àwọn èèyàn. Á sọ̀rọ̀ kan, á sinmi. Ṣùgbọ́n ọ̀rọ̀ mo ti sọ látàrọ̀ látàrọ̀ ṣẹ́rí mi tí mo sinmi sluggish ọ̀rọ̀ ẹ̀yìn ẹ̀yàn. Ibẹ̀ náà ti wò pé ó lè sanjọ́ fún comedy ni o, mi ò bú ẹ o, kí kò fi ẹ ṣe comedy, comedy ni o, má mi bú ẹ o. Wọ́n ti mọ̀ pé ó lè sanjọ́ fún wọn, wọ́n yá lu ẹ. Wọ́n ọmọ kan tó ṣẹ̀ṣẹ̀ dé lẹ́njọ́ mẹ́ta yìí náà, wọ́n ti ń ṣí ẹ̀yẹn náà sórí nínú ibẹ̀ yẹn máa ń láìpẹ́ ó jẹ́ lọ kọ́ English tí wọ́n náà bá máa ṣe, ó lè já fìlà orí bíi tèmi báyìí, kò tí ó ṣàkàṣàkàṣàkà rárá. Ó máa jókòó báyìí, ó tẹ̀ tó kó jókòó kó rọrùn báyìí síwájú níwájú speaker. Ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ tí mo ti ń sọ òun náà ni mò ń sọ. Tí n bá ti sọ̀rọ̀, ṣé o mọ̀ pé àwọn èèyàn ń lo data ni? Ó mọ̀ pé data làwọn èèyàn fi ń wò yín ni. Ọ̀rọ̀ Nàìjíríà máa ń ṣépè fún yín ni, ẹ̀yin tẹ́ máa ń slow sọ̀rọ̀ yẹn, because ẹ sọ̀kan ẹ sinmi lọ. Ó mọ̀ pé data àwọn èèyàn wèsì ni. Sọ̀kan tó máa sọ ṣàn kókó lójú láì tó bá dẹ̀ wà ń bẹ̀ wà ń bẹ̀. Ẹ̀yin èèyàn. Comment ló ń kà yẹn láti kà mẹ́ ayọ̀ owó ń ka pé mi ṣe máa ń kà jáde, ó máa ṣe báyìí tó kà mẹ́rin. Ẹ̀yin èèyàn, kó tó fi dẹ̀ẹ́nù nìyẹn sórí ibi tí mo ti nu ti jẹ́ ṣòtìrì torí ọ̀rọ̀ ẹ̀ ó ní jẹ́ kí n fi ọwọ́ nu wàhálà kò mọ́ mi lá. Mo rí pójú yún mi, èmi mọ̀ pé mi tán kankan wà lórí. Mo ti nu eye pencil dànù, èmi ò mọ̀. Mo ní kí wàá lọ nú dà ojú yún mi nì dáwọ́ kí ló yún mi lójú mi ti gbàgbéra. Mo ti fi eye pencil dànù o. Èmi ò mọ̀, mi ò mọ̀, jẹ́ ń tutọ́, èmi ò mọ̀. So ọ̀rẹ́ mi speaker, try and sharp sharp. Àwọn ọ̀rẹ́ rẹ̀ wà, this makeup is beautiful, aláwọ̀ beautiful pa. Ó yún mi, ó tún yún mi, ẹ jẹ́ kí n máa lọ. Tabadẹ ní anything tàbí tí wàá sọ, a máa padà wá. Anything you see on this platform, comedy ni o. Mi ò bá yín, mo bú yín, mi ò bú yín o. Tabadẹ ti rò pé bí ọ̀rọ̀ mi ó le jù àbí ó bú yín, ẹ má bínú, mo fọlọ́run bẹ̀yìn. Ṣó ti yé yín? Mo bú yín o, ṣó ti yé yín? Your makeup is like iyewe wàhálà kéde pé tẹ́lẹ̀ tí yewé ni ọmọ ewé ni mí lé ní tí kò lórí ọmọ odó, mo ti dánmọ ewé lé ní tó bá yá àbí tí dàbí ti yewé ni. Èmi àti yewé lájọ make up. Yewé ló tọ́ bí èmi mo tọ́ bí, yewé ló fa bí èmi mo fa bí. Àwọn ò kàn fún eléyìí, àwọn ò fa bàrà. Yewé wà níbi tó wà ń bẹ̀ ṣe bó dà pọ́n náà lọ sí Amẹ́ríkà, ṣé wọ́n lọ sí Amẹ́ríkà? Yewé wọ tòmáṣì green, tòmáṣì aṣọ mi náà wọ ọkọ̀ green green ni. Ó yẹ kí èmi náà dẹ̀ gbé báàgì green wà lé èmi báyìí ń ṣe ṣáàtì bí tòmáṣì ní yewé wọ̀ lánàá náà ṣe inú wọn ń dùn, inú wọn ń dùn náà náwó ṣẹ̀ṣẹ̀. Tí ìyá yẹn bá ti rí party báyìí, aróde yọ̀ kan nìyá yẹn, aróde yọ̀ ni wọ́n. Yewé wàhálà, aróde yọ̀ ní nítorí pé ẹ lọ sí Amẹ́ríkà ń bí ọjọ́ bí ọmọ tẹ́ ń lọ lẹ wà ní airport, ẹ lẹ sọ ẹ sọ airport nù lẹ́ni yín dùn ya lẹ́lẹ́lẹ́ ẹ délé no. A ní ìyá ọ̀rẹ́ mi àgbà, ẹ tún délé onílé ṣe lè lọ́n kásẹ̀ sórí iṣẹ́ àwọn. Inú wọn máa ń dùn ní aróde yọ̀ lórúkọ yín. Ẹ mọ̀ pé loneliness ibi tẹ́ wà yẹn ó pọ̀, ibi tẹ́ wà yẹn sìn àwọn èrò wa, inú wọn ń dùn ní yáyá, inú wọn ń dùn ní bọ́n ṣe wà yẹn. Bẹ́ẹ̀ bá bomi sí wọn lẹ́nu, ó máa lọ tòóró ni. Bí tínú ìyẹ̀wé yẹn dùn sí lórí party tán lọ yẹn. Ẹ wọ́n ẹ wá náwó, ẹ wá gbé báàgì sẹ́gbẹ̀ẹ́ báyìí, ẹ wá wọ gown, ẹ wá wọ gown green. Mo ní lọ́dọ̀ láyọ̀ ni o. Nínú yín dùn ṣe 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 ẹ wá ṣe live lẹ́nu. Ẹ máa lọ pariwo ní onílé, àbí ẹ máa tún ṣe live nílé onílé náà? Ṣé ẹgbò tẹ́lì ní ilé onínáwó lẹ lọ sùn, yàrá kan náà ha yín mọ́? Comedy ní omi òwú yìí o. Mo kàn fẹ́ kẹ́ rẹ́rìn ni, fẹ́ kẹ́ rẹ́rìn bí tẹ̀ wáyé ni. Mo pẹ́ ń wò mí, kàn fẹ́ kẹ́ rẹ́rìn ni.
Mo fẹ́ kẹ́ rẹ́rìn torí mo mọ̀ pé ń wò mí, mo mọ̀ pé ń wò mí. Tó bá jẹ́ pé ẹ̀yin lẹ ẹ mọ̀ pé mo mọ̀ pé tí màá máa rí mi ṣiṣẹ́, mọ̀ kí mi ò block yín lórí ibi, mọ̀ pé mo máa rí mi lórí ibi. Ẹ lè gbá account yín wọ bí mo block yín lórí ibi. Bọ̀tẹ́ bá ti bí mi nínú, màá sọ yín sí blocking. Bọ́ ẹ tí bí mi nínú báyìí, gbogbo yín, ẹ rí i pé mo fi gbogbo yín lẹ̀ lórí ibi, òun lẹ ṣe rí mi flag. Ara nǹkan tá à ń sọ fáwọn èèyàn nìyẹn. Ṣé yí orí bíbá yín sìn, torí mo fi gbogbo yín lẹ̀ lẹ ṣe rí mi mú. Màá mú gbogbo yín, mo dá yín mọ̀. Mo máa ẹ̀yin olóṣì tẹ́jí tẹ́ ní evil lórí péjì yẹn, mo mọ̀ yín. Mo fi yín lẹ̀ lẹ ṣe rí péjì yín mú lọ. So mo ń bọ̀, ẹ mo ń bọ̀ padà. Gbogbo yín máa tún sọ sínú ihò fake account ẹ fún mi máa fi máa wọ̀. So thank you everyone for joining me. Don't forget to like and love. Ẹni tó pè mí ẹ̀ máa pè yín padà sínsìn, mo ti fẹ́ kó live. Love you guys. See you tomorrow or later. Mi lè ṣe padà wá lálẹ́, ẹ má fọ́ o. Kí la go wí? Mi lè ṣe padà wá sí máa rí nǹkan kan tó ti sáré ń debunk, máa bẹ́ bòde ni. Èmi báyìí jẹ́ pọ́lá náà ni máa bẹ́ bòde. Àmọ́ rí ọ̀rẹ́ ẹ̀ ti dé Àbújá, ó ti dé Àbújá. Bólẹ́ ti rí, bólẹ́ ti rí, bólẹ́ ti rí irúkọ tá a máa ń fẹ́ lélẹ̀. Ah, ṣé mo lè wo lórí bíṣà? Mo ń bọ̀, ẹ jẹ́ kí n. Ah, ó ti dé Àbújá. Ọ̀rẹ́ mi, bólẹ́ ti rí? Ta ló gbé sí? Ta ló gbé sí? Ó ti dé Àbújá, straight from the heart. Ee, ọ̀rẹ́ mi ti dé Àbújá. Na lie. Àwọn ní straight from the ah ah. Ah, wọ́n máa ti ń debunk láì wá lóòótọ́. Ó ti jáde o. Adìyẹ tí wàá di ẹjẹ lọ gbọ́. Ẹni tí mo sọ, àwọn dẹ̀ sọ pé ó máa jáde. Mi ò bú ẹ o. Ah, ṣé rí, wọ́n fẹ́ wá sọ ọ̀rọ̀, wọ́n ti rí show mi, wọ́n fẹ́ wá sọ̀rọ̀. So mi sọ fún mi, mímọ̀ ká ṣe máa jáde padà. Wàláì mọ̀ ká yìí máa jáde. Ẹ jẹ́ lọ wò yìí sódà nílé mi sí ẹ̀ pọ̀. Máa gbọ́ gbogbo yín, máa gbọ́ yẹn. Ọ̀rẹ́ mi gbé borùn dé. Mo ń bọ̀, máa padà wá pẹ̀lú makeup yìí. See you.